Ire orí mi àyànfẹ́ Elédùmarè àfìrè, orí ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi ńlẹ́ náà, orí gbogbo wa àfìrè, torí pé bójúmọ́ bá ti mọ́ papọ̀ alápàtà kò ní sàgbọ́ bẹ́ẹ̀. Ẹ bójúmọ́ bá ti mọ́ báyìí, ire owó, ire ọlá, àìtàìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ yóò máa fọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, yóò fi ṣe bùjókòó ayọ̀ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ tún jẹ́ máa kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ̀tì láǹfààní láti máa darapọ̀ mọ́ mi àyànfẹ́ Elédùmarè lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ gbálégbòde mọ́ròyìn wá lájẹ́ òbalẹ̀ bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé. Elédùmarè ló ní ká máa wí kó máa gba wíwí, ká máa sọ kó máa gba sísọ, ká máa tò kó máa gba títò, ká máa kà kó sì máa gba kíkà. Kẹ́yìn tẹ́ sì máa gbọ́ náà kẹ́ máa gbọ́ kó sì máa gba gbígbọ́. Àìlè wí mọ́, àìlè gbọ́ mọ́, Elédùmarè kò ní fi ṣe ìpín ẹnì kọ̀ọ̀kan wa. Ẹyọ bí ìṣe mi àyànfẹ́ Elédùmarè ló kọ títì mú jẹ́ kókó oníròyìn òun náà ní gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lórí ọ̀rọ̀ Fubara, àgbáríjọ ìgbìmọ̀ àwọn amòfin ní orílẹ̀-èdè USA ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èrò rẹ̀ pa lórí àṣẹ ìjókòólé tó pa fún Fubara. Wọn ní bí bẹ́ẹ̀ kọ́, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fẹ́ bà orúkọ ara rẹ̀ jẹ́ lórílẹ̀-èdè àgbáláyé. Èyíkéyìí nínú yín tó bá ṣe bẹ́ẹ̀ tó fẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣe sùúrù dọdún 2031 lẹ́yìn tí Tinubu bá ṣe tiẹ̀ tán. Neda Ìmáṣehùn òun ló gba àwọn olóṣèlú ilẹ̀ Haúsá nímọ̀ràn bẹ́ẹ̀. Èmi ò ṣetán, òun sì ní ṣetán láéláé láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú SDP rárá. Kódà ń ṣetán láti lọ fún àjọṣepọ̀ kankan pẹ̀lú olóṣèlú kankan. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Ẹgbẹ́ òṣèlú APC dúró tán pẹ̀lú ìṣọ̀kan wọn o. Àgbáríjọ àwọn gómìnà inú ẹgbẹ́ òṣèlú APC náà sọ èyí di mímọ̀ lásìkò àbẹ̀wò wọn sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari. Ó yá, ní ìpínlẹ̀ Ondo báyìí, ebi ń pa wá, ìyà ń jẹ wá. Àwọn òṣìṣẹ́ fásitì ìpínlẹ̀ Ondo náà pariwo síta fún gómìnà wọn ní ìpínlẹ̀ náà. Orí kó alága ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó yọ lọ́wọ́ ikú òjijì pẹ̀lú báwọn agbanipa ṣe ya wọ ilé rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Ondo náà ni mo tún mórí lé báyìí. Àrá ńlá ló ṣe bẹ́ẹ̀ tó sán pa àwọn màálùú mẹ́jọ mìíràn ní ìpínlẹ̀ Ondo ní Fúlàní darandaran bá ṣe bẹ́ẹ̀ ló bú sẹ́kún gbaragada pò ń wọ gbèsè. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Lórí ọ̀rọ̀ Fubara, àgbáríjọ ìgbìmọ̀ àwọn amòfin lórílẹ̀‐èdè USA ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èrò rẹ̀ pa lórí àṣẹ ìjókòólé tó pa fún Fubara. Wọn ní bí bẹ́ẹ̀ kọ́, níṣẹ́ ló fẹ́ ṣe bẹ́ẹ̀ bà orúkọ rere rẹ̀ jẹ́ káàkiri orílẹ̀‐èdè àgbáláyé. The US-based Institute of Law Research and Development, èyí tó jẹ́ ọ̀gá àgbà ìgbìmọ̀ náà, ọ̀jọ̀gbọ́n Cyprian Edward Ekpo, òun ló buwọ́lu ìwé àtẹ̀jáde kan tó ń kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí ààrẹ ṣe gbé ìgbésẹ̀ lórí bó ṣe sọ nínú wípé kẹ́ni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara kò ṣe bẹ́ẹ̀ lọ rè rọkúnlé fún odidi oṣù 6 gbáko nínú ètí ó sì ti yan vice admiral tó ń tukọ̀ ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́. Àkàkà ìmọ̀ye àwọn ènìyàn ní inú agbọn òṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó fi máwọn ọmọòfin káàkiri orílẹ̀-èdè yìí náà ti pè ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó tún èrò rẹ̀ pa lórí àṣẹ tó pa náà báyìí. Àgbáríjọ àwọn amòfin ti orílẹ̀-èdè USA, àwọn náà mà ti fi ohùn ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ rẹ̀ pé níṣẹ́ ló yẹ kó tún àárọ̀ àti ọ̀dọ̀fínú rẹ̀ kó tún rò dáadáa, kó sì tún àṣẹ òun pa nípa bó ṣe yọ Fubara kúrò lórí àléfà tó sì fi ìjọba ológun tó fi síbẹ̀. Nígbà tí wọ́n ń ṣe àlàyé nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ẹni kò bójúmu, kódà kò kún tó rárá pẹ̀lú bó ṣe jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn èèyàn dìbò wọn tán dìbò yàn gẹ́gẹ́ bí ìjọba àwarawa tó ń lọ lóde lónìí. Ó ní sẹ́rù ìjọba náà tó jẹ́ ti àwarawa ló tún wáyẹ kó náà ṣe bẹ́ẹ̀ pàṣẹ ìyọni nípò fún ẹni táwọn ará ìlú náà tán tó dìbò yàn fún ìjọba àwarawa ní ìpínlẹ̀ Rivers, ètò fi wá gbé ẹni tó jẹ́ ológun láti mọ tukọ̀ ìpínlẹ̀ ọ̀hún. Wọn ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tiẹ̀ tóbi táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé ọ̀rọ̀ náà lọ. Ó ní tó lè fa irú state of emergency tí ó kéde ní ìpínlẹ̀ Rivers kò ju pé táwọn ènìyàn ìpínlẹ̀ ọ̀hún tó bá domi àlàáfíà tó sì ń ba òfin lójú jẹ́ ní ìpínlẹ̀ náà. Ó lásìkò náà gan ni ààrẹ tó lè gbé irú ìgbésẹ̀ tó gbé yìí. Ó ní ṣùgbọ́n kí ni tó tiẹ̀ ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers tó fún àmọ́ ààrẹ yọ ẹni tí ó jẹ́ gómìnà táwọn ìlú dìbò yàn yọ kúrò?
Tó sì fi ológun sórí àlééfà, nígbà tí wọ́n tún mọ̀ ṣàlàyé pé kódà ilé ẹjọ́ gan wọn ò ní àṣẹ láti parí àṣẹ bẹ́ẹ̀ fún ẹni tí wọ́n dìbò yàn pé kó lọ́ọ́ rè rọ́kúnlé ní ìpínlẹ̀ Rivers. Àwọn ní fún ìdí èyí, gbogbo ayé wọn ló ti ń gbọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí pé káàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu kó tètè tún èrò rẹ̀ pa, kó má bàa jẹ́ kí ìjọba àwarawa kó di àfisẹ́yìn lẹ́gùn fi sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó gbé ìgbésẹ̀ lórí bí ó ṣe tún àṣẹ rẹ̀ náà pa tí Siminalayi Fubara tí ó padà sórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers. Anibare bá wákọ̀ tí ó bá ṣe eléyìí, kó mọ yá rẹ̀ wípé orúkọ rẹ̀ ló ti ń bàjẹ́ yùn káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Èyíkéyìí nínú yín tó bá ṣe bẹ́ẹ̀ tó fẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣe sùúrù di ọdún 2031 lẹ́yìn tí Tinubu bá ṣe bẹ́ẹ̀ ṣe ìjọba rẹ̀ tán. Neda Imasuen ló gba àwọn olóṣèlú ilẹ̀ Haúsá nímọ̀ràn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Sẹ́nitọ̀ tó ń sojú gúúsù ìpínlẹ̀ Ẹdó láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party, Neda Imasuen, òní ó mà ti fi ohùn léde lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn ní àná òde yìí. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti yá àwọn olóṣèlú tán wá láti ilẹ̀ Àríwá tí ń ṣe Haúsá, bẹ́ẹ̀ náà ló ti yá àwọn olóṣèlú ti ilẹ̀ káàárọ̀ òjíire wípé níṣe ni àlàkalẹ̀ àjọsọ àti àlàkalẹ̀ tó ti wà wípé ẹni tó bá jáde jẹ́ tó jáde láti ilẹ̀ Àríwá tí ń ṣe ilẹ̀ Haúsá tó ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, dandan ni fún un láti lọ ọdún 8 rẹ̀ gbáko lórí àlééfà. Ó ní bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́ ní tilẹ̀ gúúsù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wáyé, ó ní dandan ni fún ààrẹ náà láti lo ọdún 8 rẹ̀ lórí àlééfà. Ó ní bí ààrẹ bá wá sọ pé òun ò fẹ́, òun ló yà kù. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn Haúsá tó wù kí wọ́n lè máa díje du ipò ààrẹ níṣe náà ń ṣe lásán ni, torí wípé àwọn ìgbìmọ̀ náà wọ́n ti mọ̀ sí ọ̀rọ̀ pé túláàsì ní fáwọn láti ṣe sùúrù kọ́dún 8 ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fi pé. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé àpẹẹrẹ ti ìjọba àná ti Muhammadu Buhari, ó ní ẹ jẹ́ ká ti bilẹ̀bẹ̀ ká fi mọ́lẹ̀ lẹ́jẹ̀ sẹ́rí Muhammadu Buhari lójú tòun o kò ṣe nǹkan kan rárá lásìkò tó wà lórí àlééfà. Wọ́n ní síbẹ̀síbẹ̀ gbogbo alámọ̀lájú kalẹ̀ tá a bá dùn ún tá a sì bá a fa wàhálà wípé túláàsì afẹ́gba ìjọba lọ́wọ́ rẹ̀. Ó ní àwọn tán wá láti àríwá tán jẹ́ ìran Muhammadu Buhari, sẹ́mọ̀ páwọn náà pariwo síta láàrin ọdún 8 tí Buhari lò tó fi lò pé ó ní bó ṣe rí lọ́dọ̀ ti Buhari gan-an, òun náà ló ṣe gbọ́dọ̀ rí lọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó náà lu ọdún 8 rẹ̀ pé. Ó ní ká tiẹ̀ wá tún sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà tó tún ju ti Muhammadu Buhari lọ. Ó ní ààrẹ jẹ́ ẹni tó ní ìgboyà tó sì jẹ́ akin ènìyàn tó lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹja fi ti bi àtúntò owó orí èyí tí ó ti di yánpọnyánrin láti bí oṣù mélòó kan sẹ́yìn. Síbẹ̀síbẹ̀ ààrẹ dúró lórí ìpinnu rẹ̀ látàrí wípé ó mọ̀ pé àtúntò àti àtúnṣe owó orí ọ̀hún yóò ṣe àǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sì gbọ́n tí àwọn alátakò tí wọ́n ń sọ pẹ̀lú bí àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin báwọn náà ṣe gbé yẹ̀wò sọ́tún gbé yẹ̀wò sósì, tí wọ́n sì sọ dímọ̀ wípé kí àbádòfin ọ̀hún kò ṣe bẹ́ẹ̀ wá sí ìmúṣẹ. Ó ní gbogbo ìgbésẹ̀ náà ààrẹ ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà, bó tilẹ̀ ṣe jẹ́ apin yìí, inú àwọn dùn sí. Fún ìdí èyí ààrẹ ń tẹ̀síwájú láti ṣe ọdún 8 rẹ̀ gbáko lórí àléfà, káwọn tó fẹ́ díje láti ilẹ̀ àríwá kan ṣe sùúrù, kan lọ jòkó sórí àga àgbàntara, kan sì máa wòran lọ́wọ́ ṣáájú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó fi parí ètò ìṣèjọba tiẹ̀ fọdún 8. Èmi ò ṣetán, òun sì ní ṣetán láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú SDP bí tí ń kò máa. Kódà òun ṣetán láti lọ fún àjọṣepọ̀ kankan pẹ̀lú olóṣèlú kankan lórílẹ̀‐èdè yìí. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó náà sì ti jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, tó tún jẹ́ ara àwọn alákòóso àti alágbèékalẹ̀ fún ìgbìmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Take It Back ìtàn ṣe ìwọ́de lánàá òde yìí. Ọmọyẹlé Sowore ó mọ̀ ti ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ní ìtàkùrọ̀sọ lórí móhùnmáwòrán Channel Television níbi tí wọ́n ti lù ú lọ́rọ̀, wọ́n ti lù ú lẹ́nu gbọ́rọ̀ nípa pé lórí ìgbésẹ̀ rẹ̀ àti ojúwòye sí rẹ̀ nípa báwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan wọ́n ṣe ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú SDP láti lọ ṣe iṣẹ́ papọ̀ tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó bá di ọdún 2027. Nígbà tó Ọmọyẹlé Sowore tí ó máa fèsì, ó lóun kò nígbàgbọ́ nínú àkójọpọ̀ àbí àjọṣepọ̀ àbí àdarapọ̀ mẹ́gbẹ́ òṣèlú SDP. Ó ní tẹ́ ẹ bá rántí, láàrin ọdún 2013 sọdún 2014, Àjọṣepọ̀ tó wá láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n kóra wọn papọ̀ òun ló mọ̀ bí ẹgbẹ́ òṣèlú APC tèní tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó ní orílẹ̀-èdè yìí lára. Ó ní kí là ń kóra wá jọ pọ̀ fún? Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àsìkò ń bọ̀ tí wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé àkójọpọ̀ àti àjọṣepọ̀ kò ṣe àǹfààní kankan fórílẹ̀-èdè yìí bí kì í ṣe kó kálukú kó dúró lórí ìpinnu rẹ̀. Olórí ìpinnu òun lòún wà ó, òun ò ní darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú SDP àbí àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú kankan. Ó nítorí pé àwọn ẹgbẹ́ òṣèlú tàná àwọn náà di tòní, ti tòní náà ní sì ń di tọ̀la, ṣùgbọ́n òun sì dúró lórí ìpinnu òun pé ẹgbẹ́ òṣèlú tó ń wà yìí làwọn yóò ti ṣe bẹ́ẹ̀ làmì laka jáwé olúborí táwọn sì yà ọmọlẹ́dẹ̀ Nàìjíríà kúrò nínú ìlà ìlò ìtẹ́gbẹ́ òṣèlú APC tó kó wọn jù sí yìí. Àlàyé pọ̀ tọmọyẹlé Sowore ṣe, á ṣe àfihàn fídíò rẹ̀ tí ó máa jẹ́rìí máa jẹ́ mi nìṣó.
Onto this path to perdition. Don't take your country back from this regime. They have nothing good to offer you. The only good thing they have to offer you is something they have to offer themselves. You know, buy a brand new jet, spend every other market day in France, taking care of themselves while you suffer until you die.
I'm asking, Yeah, just for a moment.
That's what
I like to know, in all of this, how do you think? Because apart from the protest and the rallies that you are organizing and the agitations, how do you think you can change things? Are you joining your very good friends, the Atiku Abubakars of this world, the Peter Obis of this world? Because we are understanding they are coalescing, they're coming together, they are aligning forces. Some of them are joining the SDP. Are you also joining the SDP? Do you have plans to form a coalition? What method? Because there are those who say there is no pathway to defeating Bola Tinubu in 2027.
I am not joining any coalition. The coalition that they joined in 2013 and 2014 is what brought about the APC. So joining another coalition in 2025 is doing the same thing all over again without thinking about achieving a different set of results. With the coalition that needs to be built, and I have said this and I will reiterate on your show, is the coalition of the oppressed. These are the two coalitions we need. But joining another coalition that is made up of the same people who were the ones who created the coalitions that have ruined Nigeria is an injustice, an injury to the people of Nigeria.
Ẹgbẹ́ òṣèlú APC dúró tán pẹ̀lú ìṣọ̀kan. Àgbáríjọ àwọn gómìnà inú ẹgbẹ́ òṣèlú APC náà sọ èyí lásìkò àbẹ̀wò wọn sí Muhammadu Buhari tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà. The Progressive Governors Forum tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC náà ti ṣe àbẹ̀wò sáré Bọ́lá Ahmed sí ààrẹ àná Muhammadu Buhari ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ṣe àbẹ̀wò náà láti fi lè ṣe ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ àti ti àwẹ̀ lẹ́ǹtì èyí tó ṣe bẹ́ẹ̀ tó tẹnubodò ní. Fún ìdí èyí, àgbáríjọ àwọn gómìnà ọ̀hún tó ń ṣe àbẹ̀wò látẹni tó jẹ́ alága fún àwọn gómìnà náà, Hope Uzodinma, tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Imo, tó ṣe àlàyé pàtàkì àbẹ̀wò wọn sí ààrẹ àná Muhammadu Buhari. Ó sọ dímọ̀ wípé àwọn ṣe àyẹ̀wò náà, àbẹ̀wò náà sí ààrẹ àná ọ̀hún látàrí pé àwọn ọmọ ipa rẹ̀ gudugudu méje tó ń ti yàyà mẹ́fà èyí tí ó kó nínú ètò ìṣèjọba, pàtàkì jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní àwọn dúró tán pẹ̀lú ìṣọ̀kan, àwọn sì ní àwọn lámìlaka jù láàrin àwọn ẹgbẹ́ òṣèlú tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, gbogbo tó lè máa mú ẹgbẹ́ òṣèlú náà tẹ̀síwájú òun làwọn yóò máa ṣe pẹ̀lú báwọn ṣe ṣe àbẹ̀wò sáré Muhammadu Buhari tó jẹ́ ààrẹ àná. Ó ti yá ní ìpínlẹ̀ Ondo báyìí, ebi ń pa wá, ìyà ń jẹ wá o. Àwọn òṣìṣẹ́ fásitì ìpínlẹ̀ Ondo náà pariwo síta fún gómìnà wọn nígbà tí kò san ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fásitì tó jẹ́ ti ìpínlẹ̀ Ondo náà ti fi ohùn léde tán ti kọ lẹ́tà ìta gbangba sí ẹni tó jẹ́ gómìnà wọn, Lucky Ayédàtiwa, lórí bí ó ṣe tí ì bẹ̀rẹ̀ sísan àfikún owó Oṣù àwọn òṣìṣẹ́ èyí tán ti buwọ́lù láti ọdún 2024, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ìwé náà jáde. Joint Action Committee of Ondo State Owned Tertiary Institutions, àwọn ni wọ́n kọ ìwé ọ̀hún. Wọ́n sì ṣe ní àlàyé wípé nínú ìwé náà o, àwọn ti kọ irú rẹ̀ tẹ́lẹ̀ ṣáájú sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Lucky Ayédàtiwà nípa àfikún owó oṣù àwọn òṣìṣẹ́, minimum wage, èyí tí wọ́n ti ń san láti ọdún 2024, ṣùgbọ́n tán ní gómìnà ti tàwọn kò tí ì rójútùú, bẹ́ẹ̀ ni kò sì tí ì ráàyè san àwọn owó, san ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́ ọ̀hún fáwọn tán jẹ́ òṣìṣẹ́ fásitì ìpínlẹ̀ Ondo. Lára àwọn fásitì tọ́rọ̀ ọ̀hún kàn, ibẹ̀ láti rí Adékúnlé Ajásin Yunifásitì Àkùngbá Àkókó, Olúṣẹ́gun Àgàgún University of Science and Technology tí ń bẹ ní Òkìtìpupa, University of Medical Sciences Ondo àti Rufus Giwa Polytechnic tí ń bẹ ní Ọ̀wọ̀. Wọ́n ṣe àlàyé yanturu wípé pẹ̀lú àwọn nǹkan táwọn ń béèrè lọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo tó fi mọ́ owó oṣù tí kò dín ní oṣù 15 náà ti jẹ àwọn láti ọdún 2019 sí àsìkò yìí, ó ní gbogbo ẹ̀ làwọn ń pè fún kí wọ́n sì sanwó ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn fún wọn ní ọjọ́ 14 gbáko láti tètè kọbi ara sí ọ̀rọ̀ àwọn. Wọn ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gbé ìgbésẹ̀ èyí tí àwọn yóò fi pa gbogbo ilé ẹ̀kọ́ ọ̀hún táwọn yóò fi pátì. Wọ́n sì ṣe àlàyé pé ebi ń pa àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ nìyà ń jẹ wọ́n pẹ̀lú bí nǹkan ṣe wọ́n gógó lóde yìí tí ìjọba ìpínlẹ̀ Ondo kò sì wá ojútùú àti ṣe àfikún owó oṣù ti àwọn òṣìṣẹ́ nígbà táwọn òṣìṣẹ́ míì ní ìpínlẹ̀ Ondo tó ti gba àfikún owó oṣù náà. Ìpínlẹ̀ Èkó òní mo lọ báyìí lọ́dọ̀ àwọn onímọ́tò. Orí kó alága ẹgbẹ́ onímọ́tò ti ìpínlẹ̀ Èkó yọ lọ́wọ́ ikú òjijì pẹ̀lú báwọn agbanipa ṣe ya wọ ilé rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò NURTW ti ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé Àdìó, tọ́pọ̀ mọ̀ sí Tàfàṣégò, ó ní orí kó yọ lọ́wọ́ ikú òjijì ní ilé rẹ̀ tó ń bẹ ní Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì tó jẹ́ àgbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú nínú ẹgbẹ́ onímọ́tò ọ̀hún, ní ọmọọba Ìdòwú Oníkòyí, bó ṣe ṣe àlàyé fáwọn oníròyìn. Ó sọ dímọ̀ pé ní nǹkan bí dédé aago 11 alẹ́ ọjọ́ Sátidé tá a lò sẹ́yìn yìí, ó ní àwọn ènìyàn mẹ́fà kan lọ́dì hámára ogun náà ṣe ìkọlù sí ilé arákùnrin ọ̀hún Mustapha Sego ní àsìkò tí wọ́n fẹ́ lọ rèé dẹ́mi rẹ̀ légbodò. Wọn ní ṣùgbọ́n orí kó Mustapha Sego yọ torí pé kò sí nílé lásìkò ọ̀hún. Ó láwọn àlejò kan náà wá ṣe àbẹ̀wò sí i tó sì kọ́wọ́rìn pẹ̀lú àwọn àlejò náà láti lọ sí òde ayẹyẹ kan. Ó ní ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ilé rẹ̀ tá a lè pè ní security man, ó ní àwọn oníṣẹ́ láabi náà, ó ní wọ́n bá ní ilé tán sì gbé lókun lọ́wọ́ àti lẹ́sẹ̀ lẹ́ni tán ti fẹ́ lù lálùbami òkú kó tó di wípé àwọn ènìyàn wọ́n tú sílẹ̀. Ó ti fi ọ̀rọ̀ sílẹ̀ lọ́dọ̀ àwọn agbófinró nígbà tán sì ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bó ṣe ṣe àfihàn àwọn ènìyàn náà tí wọ́n ṣe iṣẹ́ burúkú ọ̀hún. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tán, níṣẹ́ ni ìbẹ̀rùbojo ló gbọ́kàn àwọn olùgbé agbègbè Sùúrùlérè ọ̀hún, torí pé wọ́n ní nígbà tí wọ́n wá báyìí tí wọn ò sì bá Tàfá Ségò nílé, ó ṣeé ṣe ká tó padà wá sádùúgbò náà látún ti wá sọsẹ́. Fún ìdí èyí, wọ́n ránṣẹ́ sí àwọn agbófinró láti tètè wọ ojútùú sí ọ̀rọ̀ náà kó tó di pọ̀rọ̀ yóò di ariwo àti yánpọnyánrin ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ náà bá ẹni tó jẹ́ alága àwọn onímọ́tò náà tán bá dúpẹ́ lórí ìkóyọ Ọlọ́run lórí ipa lórí ikú tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọn bá fi ṣe bẹ́ẹ̀ pàdánù lásìkò tí wọ́n wá ṣe àbẹ̀wò sí ní ilé rẹ̀. Ó dá ní ìpínlẹ̀ Ondo báyìí, àrá ńlá mìíràn ló tún ti sán pa màálùú mẹ́jọ láì bẹ̀sùbẹ̀gbà ní Fúlàní bá ṣe bẹ́ẹ̀ bú sẹ́kún gbaragada pé gbèsè ti wọnú ọjà òun ní abúlé tó pè ní Orí Oyin Ìfọ́n headquarter ti ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀ lọ́jọ́ àìkú tí ń ṣe Sunday yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tẹ́ni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo báyìí, Ọláyínká Àyànládé, èyí tó ṣe fún ikọ̀ oníròyìn Channel Television lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ibẹ̀ ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lóòótọ́ àti ní òdodo pẹ̀lú bí òjò líle bó ṣe ń rọ̀ tó sì ṣe bẹ́ẹ̀ mú àrá tó le tó mú dání. Bí àrá ọ̀hún ṣe sán báyìí, Níṣe ni ó sán pa màálù mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé ọ̀hún. Ó ní àmúwọ́ Ọlọ́run lélẹ́yìí, wọ́n sì ti pẹ̀tù sí ẹni tó jẹ́ Fúlàní darandaran ọ̀hún àti àwọn olórí Fúlàní ní abúlé ọ̀hún wípé kàn ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ wọnú. Bẹ́ẹ̀ náà sọdún náà wípé àmúwọ́ Ọlọ́run ni o, kì í ṣe ẹnikẹ́ni ló ṣe ìkọlù sáwọn màálù yìí, kẹ́ ẹ má bàa lọ fi eléyìí máa hùwà sáwọn olùgbé agbègbè ọ̀hún. Bẹ́ẹ̀ ni Fúlàní darandaran èyí tí wọn kò tí ì fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kó ìròyìn jọ ló sọ ọdún náà wípé ó bú sẹ́kún gbaragada pé gbèsè mọ̀ tí wọjà ajé òbúgbàjẹ́ o, níṣe ni ajé wọgbó pẹ̀lú bí àrá ńlá bó ṣe sán pa àwọn màálù mẹ́jẹ̀ẹ̀jọ ọ̀hún. Àkọ́kọ́ kọ́ lélẹ́yìí tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Irú rẹ̀ ti wáyé ní ọdún 2019 ní ìlú tó pè ní Ìjàrẹ́, ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, níbi tí àrá tó le tó ti sán pa màálù tí kò dín ní 36 lọ́dún náà lọ́hùn-ún. Dídùn kópọ̀ ṣókí oníkẹjá máa ṣe ọbẹ̀ oge wa ò mọ́dẹ̀mọ́gẹ̀ filẹ̀ òní kọjá ìpín ìpéjú. Akíníyàn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ yìí tẹ́ bá mi jẹ́ ẹkú àìbínú lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV tó èmi àyànfẹ́ Elédùmarè ní ìmọ̀ wá ẹ̀yìn náà ní sì máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Bóni ṣe jọjọ ìṣẹ́gun ogun ayé ẹnì kọ̀ọ̀kan wa tó ti ṣẹ́ kò tún ní gbérí mọ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Á tún padà máa pàdé láyọ̀ àti àlàáfíà.